Torí tá a fẹ́ sọ ẹ̀ sọ pé ò ní gbàgbọ́, tó bá wù ẹ́ gbà, tó bá wù ẹ́ mọ́ gbà mí gbọ́. Next governor fún Ọ̀yọ́ State ní 2027, mo fẹ́ sọ fún yín. Àkọ́kọ́, Oríyọmí Hamzat jáde, wọ́n gbèrò láti ṣe gómìnà. Àwọn èèyàn ń wò wọ́n bí olùgbàlà mẹ̀kúnnù. Bàbá wa Adélẹ́bù Pankẹ́lẹ́mẹ́sì, àwọn náà jáde, wọ́n fẹ́ ṣe gómìnà. Ayé wa ń wo àléébù tá a ní lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná. Wọ́n ti gbàgbé ìpèníjà tá à ń kojú kí Pẹ̀ǹkẹ́lẹ́ kó tó di pé wọ́n láǹfààní síbi alákòóso náà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn wò ó worst ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Our able governor, ìjọba àdùnnú, ìjọba gíga, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, wọ́n jẹ́ ká mọ̀ ibi tó ń lọ. Ayé wa fọwọ́ lẹ́rán. Wọ́n dẹ̀ ń bá wa sọ̀rọ̀ tùnú ní ojoojúmọ́, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ wúrí débi wípé torí pé epo wọn, wọ́n tún láwọn fi 10,000 naira, wọ́n tún láwọn fi kún owó àwọn òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Ṣèyí Mákindé, bàbá ẹ̀ ìjábọ̀. Nítòótọ́, ńjọ́ aláyé ti dáyé, a máa ń fọdún yin ọdún ni o, a sì máa ń fi gómìnà yin ara wọn wípé tíjọba kan bá dé, àwọn pé ah, ẹ gbọ́, ìjọba tó kó gbálé gan pé wàá jẹ́ tó dé yìí lọ, which is tí ò rí bẹ́ẹ̀. A ti rí àwọn kan o tí wọ́n láwọn prefer ìjọba Abíọ́lá Ajímọ̀bí, yàtọ̀ fún pé ká sọ̀rọ̀ ká fèsì pé ìjọba Ajímọ̀bí is the best. But tó bá ti pé lọ́dọ̀ tèmi ni, tá a bá yọwọ́ àwọn kùdìẹ̀kudiẹ kan kúrò, torí pé kò sẹ́ni tó pé tán nú ayé, ìjọba Ṣèyí Mákindé gbìyànjú. Wàláhì rọ́bìlì kahaba, ìjọba Ṣèyí Mákindé tá a wà ń bẹ̀ yìí, wọ́n gbìyànjú. Now, ìṣòro ẹyọ kan péré ni wọ́n ní kí tó mẹ́ṣẹ̀ ẹni tí ń bọ̀ wá sí gọ́vnọ̀ ní 2027. Ìṣòro ẹyọ kan péré ni wọ́n ní. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n, wọ́n wá ti tó gbọ́n jù. So téèyàn bá dẹ̀ gbọ́n jù, Yorùbá níta ló kọ́ ẹ lọ́gbọ́n tí ò fagọ̀ dé ẹ̀kọ́. Then wọ́n ní ọ̀gá, Ọlọ́run ọba nìkan lọ̀gá wọn. So President Tinubu ọ̀gá wọn náà ni, ṣùgbọ́n ọ̀gá náà ṣáà ní ṣá. Ṣùgbọ́n àwa sọ̀rọ̀ fún yín ṣá, Your Excellency. Inú mi dùn pé ẹ máa ń listen. Mo dẹ̀ gbọ́ pé gbogbo nǹkan tá a máa ń sọ nípa yín, ẹ máa ń gbọ́. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ bá fẹ́ fèsì sí, ẹ fọ̀. Èyí tẹ́ ẹ bá ní fèsì sí, ẹ sì bí pẹ́ gbọ́ ni. Ìgbà tẹ́ ti dé ìjọba lèmi ti study yín. Mo mọ̀ pé a máa jèrè yín, ṣùgbọ́n ẹni tí ò bá múra dáadáa kò lè mọ irú ẹ̀dá tẹ́ ẹ jẹ́. Ẹ ní principle. Kò dẹ̀ ṣẹ̀dá tó wà láyé tí ò ní principle tiẹ̀. Ibi tí kálukú ń lo tiẹ̀ sí ló sọ̀tọ̀tọ̀. Where we are going? Ibo là ń lọ? Lọ́yọ̀ State. Alhaji Oríyọmí Hamzat, presenter ni wọ́n. Bàbá wa Adélábù Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì, àwọn èèyàn ń rí bí ìgbà tán fail níbi ọ̀rọ̀ ọ̀nà, which is ojú tèmi fi wò kò rí bẹ́ẹ̀ o. Now, Ọ̀yọ́ State fẹ́ràn àwọn ìrìn àjò kan tí Ẹnjìnìà Ṣèyí Mákindé rìn, tí wọ́n dẹ̀ nígbàgbọ́ nínú wọn pé tí wọ́n bá fààyàn kalẹ̀, àwọn máa ṣiṣẹ́ pẹ̀lú wọn. Àdẹ̀wà ní March àti ìmọ̀bi tá à ń lọ. Wọ́n dẹ̀ ti fi iná yípo ẹgbẹ́ PDP. Ẹ má ẹ̀ka tán ṣẹ́rí àwọn kankan bẹ́ẹ̀ tí pé a ní ìdẹ̀ mọ́. O lè wá sórí comment section kó máa kọ́ tó bá wù ẹ́ síbẹ̀. Èmi ò ń ṣe politician, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ ìpínlẹ̀ mi, olùdìbò dẹ̀ ni mí. Your Excellency, ẹ fi àgọ̀ díẹ̀díẹ̀ díẹ̀, ẹ fi kún ọgbọ́n yín. Ọlọ́run ti pè yín ní aláṣeyọrí láàrin ọdún 8 tẹ́ ẹ máa lò nípò. Ẹ ti lo ọdún, bóyá ọdún keje lẹ́ ń lò lọ yìí.
Àwọn nǹkan kan ń bẹ tó ṣe pé tán bá ń kà nípínlẹ̀ Ọ̀yọ́ tàbí tán bá ń kà ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn governors tó wà níbẹ̀, tán bá ń ka best governor, tẹ́ ẹ̀ bá sí ní number one, ẹ máa wà ní number two. Ní nǹkan tí ojú rí o, wàláì, tẹ́ ẹ̀ bá sí ní number one, ẹ máa wà ní number two. I thank God. Àáfàá kan wá láti Ìlọrin, wọ́n lọ sí Ogun State, wọ́n bẹ̀rẹ̀ sí ní praise Ṣèyí Mákindé lógun State. Àìmọye state tó bá ti pa wà là ń sọ sí wa nítorí pé ó jẹ́ state wa ni. Kò sí gómìnà tí ò gbìyànjú o, ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiwa, ẹ gbìyànjú yàtọ̀ fún àwọn ibì kan tẹ̀ tí ń lo ọgbọ́n àtinúdá, ọgbọ́n àtinúlò. Ṣùgbọ́n mi gbà pé èèyàn ò lè kó ayé já, èèyàn ò dẹ̀ lè ṣe nǹkan tán fún àwọn èèyàn. Then òjò kì í rọ̀ kó má bẹ nìkan nínú jẹ́. Àìsà tí nǹkan bá ti kú òní bó ṣe yẹ kó rí, ẹ jẹ́ ká ṣe bó bá ṣe gbà. Ọlọ́run á kún yín o. Èmi ò lọ́tàánú pátì kankan o. Mi kì í ṣọ̀tá Oríyọmí Hamzat o. Mi kì í ṣọ̀rẹ́ Pẹ́ńkẹ́lẹ́ o. Mi ò kórìíra Ṣèyí Mákindé o. Gbogbo ẹnì yòówù tí iṣẹ́ rere ò fi máa tẹ̀síwájú, tí ìrẹ́pọ̀ ó fi wà láàrin àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, tí ààbò tó dájú ó fi wà nípínlẹ̀ Ọ̀yọ́, tí ìlọsíwájú ó fi bá ìpínlẹ̀ Ọ̀yọ́, tóra máa ń kọrin ká síwájú ni wá, síwájú ni wá. Gbogbo tá a fi máa jẹ́ tí ìpínlẹ̀ wa ó fi máa jẹ́ ìpínlẹ̀ aṣíwájú, gómìnà tí ó débẹ̀, tí ó gbé oríire bá gbogbo èmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Ọlọ́run á bá a gbé sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run á yàn fún wa. Bọ̀tá ìṣàtọ́jọ̀gbọ́n bá ń wo structure bíi tí ọ̀rọ̀ PDP dé àti olóyè gọ́vnà Ṣèyí Mákindé, wọ́n á ti rí pé kinní yẹn ti rújú, ó ti rí bákan bákan bákan. Your Excellency sir, wọ́n ní ká rí ká ṣe bí ipá rí, ká gbọ́ ká ṣe bí ipá àgbọ́, ká sọ ká ṣe bí ipá àsọ, ìlànà yẹn fi lè jogún ayé. Àwọn èèyàn mọ irú èèyàn tẹ́ jẹ́, wọ́n mọ̀ pé ẹ̀ kì í ṣe gómìnà tó máa ń tò lẹ́yìn, wọ́n mọ̀ pé ẹ̀ kì í ṣe ẹni tó máa ń sọ pé mo dábàá. Ṣùgbọ́n tá a bá wò dáadáa sà, nínú òṣèlú tó wà níta yìí, àwọn nǹkan kan ti fojú hàn. Àìsà, èmi kàn fẹ́ pé ń ṣàkíyèsí pé òótọ́ nígbà míì tẹ́ ẹ bá gbé lọ́jà ò lè kùtà o, because Yorùbá believe pé ẹ òótọ́ ó máa ń lékè lóòótọ́ ni, ṣùgbọ́n òótọ́ máa ń dọ́jà ńgbà míì tí ó kùtà, tó ṣe pé irọ́ làwọn èèyàn máa rà. Gbogbo governors tó jẹ́ governor PDP, gbogbo wọn ti lọ sí APC except Adémọ́lá Adélékè tí wọ́n lọ sí Accord, àtúnfi ẹ̀yìn nìkan tẹ́ ẹ kù. Ìdínà santali mistake. Ọlọ́run ọkọ̀ yín mọ̀ ṣe, Ọlọ́run ọkọ̀ yín mọ̀ ṣe o. Ṣùgbọ́n tá a bá wò bó ṣe kí nǹkan ó ríre, tí ò bá ti rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣe bó bá ṣe gbà ó, ẹ jẹ́ ká ṣe bó bá ṣe gbà. Àwa kì í ṣe alátẹnujẹ o, tí ó wàá wò pé bóyá bìkan bẹ tí ó ti rówó tàbí bìkan bẹ tí ó ti ráàánú gbà, tó a sì pé bẹ́ẹ̀ la máa máa praise. Àgbéga ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlọsíwájú ìlú Ọ̀yọ́ tèmi, ìlọsíwájú ìlú Ìbàdàn, ìlọsíwájú Òkè Ògùn, ìlọsíwájú Ìbàràpá, ìlọsíwájú Ògbómọ̀ṣọ́, níwọ̀nba àgbà tá a bá ṣe ń bẹ lábẹ́ umbrella ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ mí lógún. Kó ohun rere tẹ́ ẹ gbìn sílẹ̀ kó lè máa tẹ̀síwájú, káwọn ibi tó kù sí tí tó jẹ́ kùdìẹ̀kudiẹ, ẹni tí ó lè ṣe àtúnṣe rẹ̀, Ọlọ́run wá yàn fún wa o, Ọlọ́run wá yàn fún wa o, Ọlọ́run wá yàn fún wa o. Tá a bá fojú ẹ̀gbẹ́ kan wò ó máa gún o lọ́dọ̀ Oríyọmí Hamzat. Tá a bá tún wá fojú ẹ̀gbẹ́ kejì wò ó tún lè má gún o, gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbé dání. Mo kàn fẹ́ kó Oríyọmí Hamzat kí wọ́n rò lẹ́ẹ̀mejì kí wọ́n tó jáde 2027. Olóyè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì, nítòótọ́ láyé fojú sí yín lára o, nítòótọ́ làwọn èèyàn ń retí nǹkan kan látọ̀dọ̀ yín. Ẹ fura o, Ẹ fura o. Ọ̀pọ̀lọpọ̀ tó ń dupò lọ́lọ́run ti gbàdúrà wọn tán, ṣùgbọ́n wọ́n fẹ́ ní ipa nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ní agbára nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣe ń wá ipò agbára. Ọ̀pọ̀lọpọ̀ ìjọba là ń lò tí wọ́n jẹ́ politician tó mọ̀ nípa ètò òṣèlú tí wọ́n sì wọ́n mọ̀ nípa government. Ìrìn àjò tẹ́ ẹ rìn bí ìgbà tí èèyàn lọ sí NYSC kó tó di pé ó ríṣẹ́ ni o. Ńlọ́wọ́ ìrìn àjò tẹ́ ẹ rìn lórí ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo èèyàn rí i pé ó kọjá agbára yín. Àwọn ìpínlẹ̀ kan wá wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó pé téèyàn bá rẹ rú bẹ̀, ó ṣe déédéé ibi ẹ ti dé o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ wà ń bẹ̀ o. Ẹrù tó wúwo ni torí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ tóbi. Àwọn alágbára abẹnugan nípínlẹ̀ Ọ̀yọ́ pọ̀. Àwọn tí wọ́n lè tú yàn palẹ̀ bí ọkọ̀ tí ọ̀dà mọ́ wọ́n pọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn amòfin pọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n pọ̀. Kálukú ó ronú o kó tó jáde dìbò. Ẹ mọ̀ sí tí ó bó kọ yín jẹ́ o. Bá a bá lè sọ ńgbà tẹ́ ń bẹ nípò, tẹ́ ẹ bá kú òtán á sọ nípa yín. Ọlọ́run, ẹ máa wò bọ̀. Ẹnjìníà,